Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa nìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti bu ẹnu àtẹ́ lu àwọn adarí àjọ ECOWAS látàrí bí wọ́n ṣe kùnà láti gbé ìgbésẹ̀ kan. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Peter Obi ló ti sọ di mímọ̀ wípé ìṣòro ètò ààbò àti ìwà mìíràn ni ó ń dojú ti orílẹ̀‐èdè Nàìjíríà lórílẹ̀‐èdè àgbáńláyé. Ìjọba ìpínlẹ̀ Ondo ni wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn àgbẹ̀ olóhùn ọ̀sìn. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò sì tẹ̀síwájú láti ti abattoir pa tí àwọn tó níbẹ̀ àbí àwọn tó ń ṣe àmúlò bẹ̀ bá kọ̀ láti gbọ́ràn. Lẹ́ka ti ọ̀rọ̀ ètò ààbò, wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí tí wọ́n lọ́wọ́ sí ìwà ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Benue. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí àwọn eléré sísá lórílẹ̀‐èdè Nàìjíríà àti eléré ìdárayá ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn kò ní gbé igi dínà Òfìlè láti máa yí ìpinnu rẹ̀ padà lọ sí orílẹ̀‐èdè Turkey. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà nìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọjọ́ Àìkú Sunday àná kọminú nípa ti bí àwọn olórí àjọ ECOWAS bí wọ́n ṣe kọ̀ láti ṣe àmúlò àwọn ọmọ ológun èyí tí ó wà ní ìkáwọ́ wọn. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ pé òun kábàámọ̀ wípé àwọn èèyàn wọ̀nyí wọn kò gbé ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí ó ṣe yẹ kí wọ́n gbé láti máa fi gbé ogun ti ìgbésùmọ̀mí àti àwọn ìwà ọ̀daràn mìíràn lábẹ́ ìṣèjọba wọn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló kọminú nígbà tí ó mẹ́nuba ọ̀rọ̀ yìí nínú ọ̀rọ̀ àkọ́sọ rẹ̀ níbi ìpàdé àjọ ECOWAS èyí tí ó wáyé ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ pé ó ṣe pàtàkì láti ṣe àmúlò àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò àti àwọn ọmọ ológun láti fi kojú ìṣòro ètò ààbò tí ń kojú apá ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn ohun tó dàbí ìdúkòkò ní ilẹ̀ adúláwọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò ni àwọn adarí wọ̀nyí gbọ́dọ̀ wá nǹkan ṣe sí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní kò gbọ́dọ̀ sí orílẹ̀-èdè kan láti ilẹ̀ adúláwọ̀ tí ò ní wá ojútùú sí ìṣòro ètò ààbò tirẹ̀, gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ọ̀nà kan tí àwọn lè fi ṣe ìrónilágbára fún àwọn ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ní ilẹ̀ adúláwọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá yànnàná gbogbo àwọn àṣeyọrí èyí tí òun náà ti ṣe nígbà tó jẹ́ alága fún àjọ ECOWAS ní ilẹ̀ adúláwọ̀. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú Labour, ìyẹn Peter Obi, ni ó ti pagi ìkìlọ̀ wípé ìṣòro ètò ààbò àti ìwà àjẹbánu ni ó ti ń ṣe ìpalára fún àwọn ènìyàn, bẹ́ẹ̀ náà ni ó mú ohun ìdọ̀tí wá bá wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tẹ̀ ṣe àgbéyẹ̀wò tó ṣe bẹ́ẹ̀ tó ní ìtumọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò láti ṣe ìrónilágbára fún ìṣèjọba rẹ̀ nípa ọ̀nà tí wọ́n yóò máa gbà gbógun ti ìwà ìṣòro ètò ààbò àti ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ tí Peter Obi fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé òun kọminú nípa ti bí ìṣòro ètò ààbò ṣe ń gúnkè sí ní ojoojúmọ́, èyí tí ó ń yọrí sí bí wọ́n ṣe ń ṣekú pa àwọn ènìyàn tí wọ́n sì ń ta ẹ̀jẹ̀ àwọn aláṣẹ sílẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Peter Obi wá yànnàná àwọn ìṣẹ̀lẹ̀ ìkọlù tí ó ń wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé àwọn èyí tí wọ́n ṣe àkọsílẹ̀ rẹ̀ ní a gbọ́, ṣùgbọ́n àwọn èyí tí a kò rí gbọ́ ni àwọn èyí tí wọn kò fi léde, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Lákòótán ló wá rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tẹ́tí gbọ́ àwọn èèyàn tí wọ́n bu ẹnu àtẹ́ lù ú nípa ti àwọn nǹkan tó yẹ kó ṣe lórí ọ̀rọ̀ ètò ààbò.
Ìjọba ìpínlẹ̀ Ondo ni wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ètò ọ̀gbìn, ètò ààbò láti ṣe ìrónilágbára fún àwọn àgbẹ̀ olóhùn ọ̀sìn káàkiri ìpínlẹ̀ náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe ìpèsè ohun tí ó dàbí ẹ̀rọ èyí tí yóò máa po oúnjẹ pọ̀ fún àwọn ohun ọ̀sìn èyí tí ó wà ní abẹ́ ìṣàkóso àwọn àgbẹ̀ olóhùn ọ̀sìn. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwa ni ó ti sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe igbákejì rẹ̀ tó yọjú síbi ìpàdé náà, Ọláyídé Adélámì, wípé gbogbo eléyìí ló wáyé nípa ti ohun tí àwọn ní lọ́kàn láti ṣe dáadáa fún àwọn àgbẹ̀ àti ẹ̀ka ètò ọrọ̀ ọ̀gbìn ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni yóò túbọ̀ ṣe ìrànlọ́wọ́ fún àwọn àgbẹ̀ láti tètè máa pèsè àwọn nǹkan bí oúnjẹ àti ohun ọ̀gbìn fún àwọn ará ìlú, gẹ́gẹ́ bí àwọn èèyàn ti mú àwọn gẹ́gẹ́ bí ìpínlẹ̀ kan tó mú ohun ọ̀sìn lókùnkúndùn. Bákan náà ni ẹnìkan tí ń ṣojú fún ẹ̀ka ètò ọ̀gbìn ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni ó sọ di mímọ̀ wípé ètò yìí ló wáyé láti ṣe ìrànlọ́wọ́ àti láti wá ojútùú sí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ohun ọ̀sìn àti àwọn nǹkan mìíràn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti kéde rẹ̀ wípé títìpa tí àwọn ti oko ọba ibi tí wọ́n ti ń ta ẹran tí wọ́n mọ̀ sí abattoir ni ó sì máa wà ní títìpa o, àfi tí àwọn èèyàn tí ń ṣe àmúlò ibí yìí ń bá ṣetán láti tẹ̀lé àwọn àlàkalẹ̀ ìmọ́tótó èyí tí àwọn fi sílẹ̀. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ àyíká àti omi Tòkunbọ̀ Wahab ṣe sọ di mímọ̀ lọ́jọ́ àìkú Sunday lásìkò tó fi ara hàn lórí ètò kan. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé àwọn kò ní ṣí ibùdó ibi tí wọ́n ti ń ta ẹran náà àfi tí àwọn ènìyàn tí wọ́n ń lo bẹ̀ bá ṣetán láti gbọ́ sí àwọn lẹ́nu. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé ìpinnu náà ni kò ṣe bẹ́ẹ̀ kò wá ní ọ̀nà tó rọrùn, ṣùgbọ́n àwọn gbọ́dọ̀ ti ibẹ̀ náà pa látàrí bí àwọn èèyàn tó ń ṣe àmúlò ibí yìí ṣe kọ̀ láti ṣe ìtọ́jú agbègbè náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti fi ọ̀rọ̀ náà tó àwọn létí kó tó di pé àwọn gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Àwọn tún gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, àwọn ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ènìyàn tí wọ́n pa ẹran ní agbègbè náà láti ṣe ohun tí ó tọ́ gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀, ṣùgbọ́n àwọn aráabí yìí ni wọ́n kọ̀ láti gbọ́ sí àwọn lẹ́nu. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Wahab ṣe ti wá sọ di mímọ̀ wípé ohun tó kàn lásìkò yìí ni wípé àwọn yóò ti pa títí ìgbà tí àwọn aráabí yóò fi sọ di mímọ̀ pé àwọn ti ṣetán láti tẹ̀lé àwọn àlàkalẹ̀ ìmọ́tótó. Àwọn àjọ elétò ààbò ní ìpínlẹ̀ Benue ni wọ́n ti kéde rẹ̀ wípé àwọn ti rọ́wọ́ tó àwọn afurasí tí wọ́n lọ́wọ́ sí ìwà ìkọlù èyí tí ó wáyé ní Yelewata ní ìpínlẹ̀ Benue. Ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Emenari Ifeanyi, òun ni ó sọ ọ́ di mímọ̀ níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn lọ́jọ́ àìkú Sunday àná, nígbà tó kọ̀ láti yànnàná ìdánimọ̀ àwọn afurasí náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí ni ó wáyé lẹ́yìn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pa á láṣẹ fún àwọn ọ̀gá lọ́gàá lẹ́ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kí wọ́n fi ọwọ́ òfin gbé gbogbo àwọn èèyàn tí wọ́n lọ́wọ́ sí ìkọlù náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ lásìkò yìí pé àwọn ti rí ọwọ́ tó àwọn afurasí náà pẹ̀lú ìrànlọ́wọ́ gómìnà ìpínlẹ̀ náà. Ó wá rọ àwọn tí ó jẹ́ láńlọ́ọ̀dù àti àwọn tí wọ́n ní ilé ìtura láti máa ṣe àfihàn àwọn ènìyàn tí wọ́n bá fura sí láti lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn sí iwájú láti rí ọwọ́ tó àwọn èèyàn tó kù tí wọ́n lọ́wọ́ sí ìwà ìkọlù náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe ààrẹ fún àjọ àwọn eléré ìdárayá ní orílẹ̀-èdè Nàìjíríà, Tonobok Okowa òun ni ó ti sọ di mímọ̀ pé àjọ náà kò ní gbé igi dínà eléré sísá obìnrin Favour Ofili láti má yí ìpinnu rẹ̀ padà wípé òun fẹ́ lọ ṣojú fún orílẹ̀-èdè Turkey pẹ̀lú bí àwọn ṣe rí ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí ohun tó jẹ́ ohun ìyàlẹ́nu. Okowa ẹni tí ó sọ di mímọ̀ pé ìgbésẹ̀ arábìnrin yìí ló jẹ́ èyí tí ó bá àwọn lójijì tí àwọn sì ti gbà á gẹ́gẹ́ bí ó ṣe wá. Ofili ẹni tí ó sọ di mímọ̀ ní òpin ọ̀sẹ̀ yìí wípé òun kò ní ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà mọ́, wípé òun yóò máa ṣojú fún orílẹ̀-èdè Turkey gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń ṣe ìpalẹ̀mọ́ fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé èyí tí a mọ̀ sí 2025 World Athletics Championship tí yóò máa wáyé ní ìlú Tokyo. Arábìnrin yìí ni ó kéde rẹ̀ wípé látàrí gbogbo àwọn ìṣòro èyí tí òun kojú láti ọ̀dọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ kí òun gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wọ̀ wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.